Àwọn aṣòfin yìí ò tún nǹkan ṣe o, wọ́n ń ba nǹkan jẹ́ sí i ni. Kò síbi tá a ti rẹ́jọ́ náà. Ohun tí ó jáde gbẹ̀yìn ńbẹ̀ náà ni pé ohun táwọn aṣòfin ilé wa ń ṣe kò dára. Ohun tí wọ́n ń ṣe yìí ló ń ba nǹkan jẹ́. Òun ni kì í jẹ́ kẹ́nu wọn tọ́rọ̀. Òun ni wọ́n sì ṣe ń wo gbogbo nǹkan tó ń bàjẹ́, tóhun gbogbo tí ò ṣẹlẹ̀ sí Nàìjíríà yìí sì ń ṣẹlẹ̀ lójú wọn. Lọ́pọ̀ ìgbà la ti máa ń sọ pé tá a bá láwọn aṣòfin tó dára, tí wọ́n sì ṣiṣẹ́ wọn bí iṣẹ́, orílẹ̀-èdè Nàìjíríà ó dára fún gbogbo wa. Lára ohun burúkú táwọn aṣòfin yìí ń ṣe ni pé nígbà tíjọba àpapọ̀ bá gbàbá síwájú wọn pé iye báyìí làwọn fẹ́ẹ́ ná lọ́dún tó ń bọ̀, àti páwọn iṣẹ́ táwọn fẹ́ẹ́ fowó náà ṣe nìwọ̀nyí, àwọn aṣòfin tí wọ́n gbẹ̀yìn lọ. Wọn ò lówó tíjọba fẹ́ẹ́ ná lórí àwọn iṣẹ́ kan kéré, wọn ò yọwọ́ làwọn tí wọ́n fẹ́ẹ́ ṣiṣẹ́ náà pé iye báyìí níjọba gbọ́dọ̀ san fún wọn. Yàtọ̀ síyẹn, àwọn èèyàn náà gbá àwọn iṣẹ́ kan dìde fúnra wọn. Wọn ò ní dandan ni kíjọba ṣe wọ́n. Ìjọba àpapọ̀ ló ń pawó wọlé o, àwọn wọn sì mọyì tó wà lọ́wọ́ wọn. Ó dàbí ìgbà tí baálé ilé kan bá dìde ni, tó níye báyìí lòun ò ná lọ́dún tó ń bọ̀, nítorí òun mọ̀ pé iye báyìí lòun yóò pa. Táwọn mọ̀lẹ́bí wá dìde, tí wọ́n lọ́rọ̀ ò rí bẹ́ẹ̀, tí wọ́n wá láwọn fi kún iye tí ó ná, iye báyìí ló gbọ́dọ̀ ná lọ́dún tó ń bọ̀. Bẹ́ẹ̀ wọn ò powó kankan wọlé fún un, wọn ò sì fún un kọ́bọ̀ kan kún iye tí baálé ilé náà lòun yóò pa. Báwo mọ̀lẹ́bí ṣe ń bólówó náwó ẹ̀? Báwo mọ̀lẹ́bí ò ṣe níye báyìí ní kó lówó ná ńgbà tí wọn ò fún lówó kún iye tó wà lọ́wọ́ ẹ̀? Ohun táwọn aṣòfin yìí ń ṣe rèé. Èyí tí wọ́n sì ṣe ní tètò ìnáwó ọdún yìí burú débìí pé ààrẹ Buhari fúnra ẹ̀ sọ̀rọ̀ pé òun ò rírú eléyìí rí. Owó táwọn aṣòfin fi kówó òṣùná tóun gbé síwájú wọn mú fura lọ́wọ́ gidigidi. Tírílíọ̀nù 16 ní Buhari níjọba òun yóò ná lọ́dún yìí. Àwọn aṣòfin sì fòdìdí tírílíọ̀nù 1 kún un. Wọ́n láwọn iṣẹ́ kan wà táwọn fẹ́ kó ṣe. Ńgbà tọ́rọ̀ náà búrẹ́kẹ́, àwọn aṣòfin tó kù láwọn ò mọ̀ báwọn ọ̀gá àwọn ṣe fowó tó tó bẹ́ẹ̀ kówó tíjọba ó ná. Póun tó dá wọn lójú ni pé wọn ò gbọ́rọ̀ ẹ̀kúnwọ́ òjijì náà déwájú àwọn ọmọlẹ́gbìmọ̀ aṣòfin. Iṣẹ́ tí wọ́n sì ní wọ́n fẹ́ẹ́ fowó yìí ṣe yìí, àwọn fúnra wọn ni wọ́n níṣẹ́ náà, àwọn ni wọn yóò sì mọ bí wọ́n ṣe máa pín in. Bẹ́nikẹ́ni bá tún di irú àwọn nǹkan báyìí wò, ìwà àbàjẹ́ ní òkun bẹ́ẹ̀. Ariwo tó ń lọ nílùú ni pé àwọn oníléeṣẹ́ kan ni wọ́n máa ń láwọn aṣòfin yìí. Kódà wọ́n lè jẹ́ iléeṣẹ́ ìjọba, pé kí wọ́n bá wọn fowó kówó iṣẹ́ yìí, kówó táwọn ò ná lè pọ̀. Irú àwọn tí wọ́n bá ṣe báyìí, tówó bá jáde, àwọn tí wọ́n bá bá wọn ṣètò náà rí nǹkan pọ́nlá. Èyí ni kì í ṣe é jẹ́ pé gbogbo àwọn aṣòfin ní mọ̀ sírú nǹkan awúrúju báyìí. Ìbá àwọn díẹ̀ tí wọ́n bá fẹ́ẹ́ fi kinní náà ṣàpàpín nìkan ni. Níbi tá a bá ti rò pé ká bọ́gbọ́n, bá a bá bá gọ̀ ńbẹ̀, á máa dunni títì. Níbi tá a bá ti rò pé ká ròdòdó, tó wáá jẹ́ màgòmágó léèyàn ń rí ńbẹ̀, kinní náà máa múlé ayé sú ni. Nínú ètò ìjọba àwa-arawa tí wọ́n ń pè ní democracy yìí, àwọn aṣòfin làgbójúlé aráàlú. Nígbà táṣòfin bá ti wáá fara ẹ̀ sípò ẹni tí ó lè lanu sọ̀rọ̀ mọ́ nítorí ìjẹkújẹ, ṣé ẹ ti mọ̀ páráàlú ti pàdánù nǹkan ribiribi nìyẹn? Àbí báwo làwọn aṣòfin tó ń fowó kówó iṣẹ́ tí ó kàn wọ́n yóò ṣe lè bá Buhari sọ̀rọ̀ pò ṣàwọn kinní kan tí ò dáa, nígbà tí Buhari mọ̀ páwọn aṣòfin kan wà ńbẹ̀ tí wọ́n fẹ́ẹ́ kówó náà jẹ ni? Àwọn aṣòfin tí wọ́n ń ṣe báyìí náà ò sì ní í fẹ́ kí wọ́n fi EFCC halẹ̀ máwọn. Ohun tó ń ba nǹkan jẹ́ fún wa rèé. Àwọn tí wọ́n ń ṣèjọba àpapọ̀ ò ṣe dáadáa fún wa. Àwọn aṣòfin táráàlú gbójúlé ò ṣe dáadáa fún wa. Kò sólóṣèlú kan tó rántí aráàlú rárá. Ọ̀nà ìjẹkújẹ kálukú wọn ni wọ́n ń lé kiri. Bí wọ́n ṣe ṣe tí wọ́n ba Nàìjíríà jẹ́ nìyí o. Háà, Ọlọ́run ó dáa o. Ó ṣojú mi kọ̀rọ̀ nìyẹn o nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.